Ìyàwó pásítọ̀ tí yín mo rírí o, ìyàwó pásítọ̀ tó lọ́jọ́ bí nílé eléégún, àwọn kì í ṣe ọdún eégún nílé wa. Kí ni títí ẹ pẹ̀lú eégún?
Ẹ̀sán, kò ń ṣe yẹn nìkan o. Tí wọ́n sọ fún yín pé Ṣèyí tún mú Dísọ́lá lọ sílé babaláwo nǹkan.
Tó ṣiṣẹ́ ìyanu nísọjí tẹ́tí ń bọ̀. Àti ẹ̀mí mímọ́ tẹ sọ pé ó máa kọ́ wa ní iṣẹ́ tí mo máa ṣe. Ẹ̀yin mọ̀ èèyàn wá sọ fún yín wípé adìyẹ tí mo jí lẹ̀ ń jẹ yìí.
Ìyàwó pásítọ̀ máa jalè, òun ló ń jí ẹ díyẹ. Àgbọ̀nà nǹkan mi ti ṣe ẹ ni. Bó ṣe wà bíi pé kí n bẹ̀rẹ̀ sí lù ẹ gọ̀gọ̀ bó ṣe ń jẹ lójú mi nìyẹn o.
Èṣù ló ní kó lọ jí adìyẹ. Ìwọ ìyàwó pásítọ̀.
Iṣu ni, iṣu ni, kò ṣáà lè jẹ́ mi mímọ́. Kí ló dé tẹ̀yin méjèèjì ò fẹ́ jẹun nígbà tí ò ṣe pé lásọ̀pá mo fẹ́ sè fún yín?
Ẹgbẹ́ nǹkan.
Ah, ó ti jáde.
Ok, bọ́lá lọ.
Evangelism.
Evangelism. Ṣèyí náà kọ́ àbọ̀njọ lọ ni.
Eh? For where? Ṣe ìyá lọ evangelism? Màá cripple.
Advice mi wà sọ fún ẹ sí ni pé sórí tí ọkọ ẹ tó bá móhùn líle wá, you know what you do, you just calm down.
Listen, Bisola, you need to watch it. O ní láti watch it gidi gan. Don't make me react. Tí n bá react lẹ́ẹ̀kan, wàá gbàgbé pé wọ́n máa regret pé wálé ayé.
Ma, Bíbélì ní tó bá jẹ́ pé ojú ọ̀tún ẹ̀ ló máa mú ẹ dẹ́ṣẹ̀, ká yọ sọnù. Tó bá jẹ́ pé Ṣèyí ló máa mú mi lose Christian life mi, ó máa better ká túká.
Pastor John, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn rárá rárá. Ah ah, má ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ò kí ń túgbéyàwó ká. Tí a bá ti réyàn méjì báyìí tọ́lọ́run ti so pọ̀, kó jọ pẹ̀lú ra wọn títí láéláé ni.
Ìwọ fi VP mi sílẹ̀. Just answer what I asked you before I pounce on you. You a pastor's wife, for God's sake.
Èmi ò bínú. Tẹ bá máa pounce, tẹ bá ní pounce, ẹ ṣáàjọ nítorí Ọlọ́run. Ẹ rántí Bíbélì tẹ́ ń gbé lọ́sàn-án lóru, tẹ́ ń kà dáadáa. Ẹ ṣáà rántí Colossians chapter 3 verse 19.
Má tì mí gbẹ̀ṣẹ̀ wọ ọmọ yìí o.
Ó ń pẹ́ kó tó gbẹ̀ṣẹ̀, kí ló kàn mí? Tó bá gbẹ̀ṣẹ̀ nǹkan, ó ń pẹ́kẹ́.
Ṣé mi ò tún lè wo go.com ní báyìí?
Oh, like penalty.net. Tí n bá sọ wípé ó yá o as ọkọ àtìyàwó, á sọ fún mi pé man shall not live by bread alone. So what shall man live by o?
Kí obìnrin kan wá bá mi ṣe báyìí kí n má ní opportunity àti fún ní gbàjú ìgbà tí ìgbà mú papọ̀ mọ́ra wọn.
Ìgbà túnlẹ̀ máa nà mí.
Èmi á lù ẹ̀.
Mo fi Jésù tàjọ ń pè, mo fi bẹ̀ yín. Mo wá fi ẹ̀mí mímọ́ tẹ máa ń tẹnu mọ́, ẹ̀mí mímọ́ tẹ̀ ní jẹ́ kó sinmi yẹn. Mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ kékeré ara mi ni mí o. Ẹ má rojọ́ mi fún ká o. Ṣé ti gbọ́? Ẹ má rojọ́ mi fún ká. Ẹ má fẹjọ́ mi sùn ká. Ẹ má fẹjọ́ mi ṣèké. Ẹ má fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ràn mi. Èmi ò bá torogún wáyé o, wàláhì. Mi ò bá torogún wáyé.